Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oníwà yóò kí gbàdó. Sínú ọkọ̀ bá lábọ̀ sí màdá o. Òtútù ọkọ̀ bá lábọ̀ sí màdá o. Ọ̀tẹ̀ kì í àtàjà o. Ìyẹn rán gbogbo. Kí ló ń ṣe tá a lò ní ara wa fún náà? Kí ló ń ṣe lẹ́ẹ̀mí ní ara wa fún náà? Ọmọ akẹ́kọ̀ọ́ wájà ọmọ akẹ́kọ̀ọ́. Òkété. Òkété ọ̀rẹ́ ìjà mọ́ ìyá ọ̀rẹ́. Ìyá ọ̀lẹ́kùn yọ, ìyá ọ̀lẹ́kùn yọ, ìyá ọ̀lẹ́kùn yọ, ìyá ọ̀lẹ́kùn yọ. Òkété, òkété ọ̀rẹ́ ìjà ọmọ akẹ́kọ̀ọ́ wájà. Òkété ọ̀rẹ́ ìjà mọ́. Ìyá ọ̀lẹ́kùn yọ. Òkété ọ̀rẹ́ ìjà mọ́. Òkété ọ̀rẹ́ ìjà mọ́. Àbáwọ̀ Rasaki ọmọ akẹ́kọ̀ọ́ wájà. Òkété, òkété ọ̀rẹ́ ìjà mọ́. Òkété ọ̀rẹ́ ìjà mọ́. Òkété ọ̀rẹ́ ìjà mọ́.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ rẹ̀ làdùn ní o. Ọ̀dàkà ní mi. Ọ̀dàkà ní mi. Kárẹ̀ làdùn ní ẹgbẹ́. Ọmọ rẹ̀ làdùn ní o. Òní là ń ṣe ọjọ́ bí. Àdúgbò ní fáyọ̀ tí o. Olùkàwé ìlú ọkàwé. Àyà ní sáà ní ìlú agbáníṣẹ́wé. Ọ̀pọ̀ kan ní ẹ̀pá ẹ̀rọ kiri.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ kùkùté, ẹwà ọmọ kùkùté, ọmọ kùkùté, ẹwà ọmọ kùkùté, ọmọ kùkùté, ẹwà ọmọ kùkùté, ọmọ kùkùté, ẹwà ọmọ kùkùté. Bàbá ọmọ dọ́là pọ̀, ẹwà ọmọ kùkùté, ó bá wà jù wọ́n mi, ẹwà ọmọ kùkùté. Ọba bíbẹ̀
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.